Àwọn kan sọ pé Ọbásanjọ́ gan-an là bá máa pè ní abinilọ́ràn ẹgbẹ̀rún ọdún tí ọ̀rọ̀ kì í tán nínú ẹ̀ bọ̀rọ̀. Abájọ tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ fi sọ̀rọ̀ sí Ayọ̀ Fáyọ̀ṣe nípa àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ ẹ́ sẹ́yìn. Àwọn kan ní ìgbésẹ̀ tí Ọbásanjọ́ gbé dára púpọ̀ nítorí pé ó ṣe bíi bàbá dáadáa pẹ̀lú bí ó ṣe ṣàlàyé ọ̀rọ̀ fún Ayọ̀ Fáyọ̀ṣe nípa ìwà tí kò dáa tó hù sí i. Ìyẹn túmọ̀ sí pé ó ti dáríjì í ló ṣe lè wá síbi ayẹyẹ ọjọ́ ìbí tó pè é sí. Bẹ́ẹ̀ lẹlòmíín pé ṣá lè sọ pé ìdáríjì yẹn dénú, àti pé ṣé gbogbo ẹni tó bá ṣe bàbá ni bàbá ń dáríjì bẹ́ẹ̀? Ẹ wá farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ọ̀pọ̀ àwọn ìbéèrè ló ń tawọ́ tasẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn nípa pé kí ni tó fa dúkùú láàrin Fáyọ̀ṣe àtọbásanjọ́, àti pé ṣé bàbá Ọbásanjọ́ tiẹ̀ lẹ́mìí ìdáríjì ní tòótọ́? Ẹ farabalẹ̀ wo fídíò yìí.
Even to get me to come to this, you couldn't approach me directly. You send Osita to come and sound me out. Àbí wọ́n bá ṣe rere, ara kì ó yà yà ọ́. Àìṣe rere ẹ tó ní sí mi. And then after you have heard from me, you phone your wife. And I spoke to your wife. And I said, "Madam, you and your husband, ẹ ìṣọmọlúàbí."
Àwọn Yorùbá máa ní ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là á mọ̀, ìbẹ̀rẹ̀ ogun là á mọ̀, kò sẹ́ni mọ̀gbà tó máa parí. Àwọn ìjàkadì kan á máa ṣẹlẹ̀ lágbo òṣèlú táwọn èèyàn máa ń sọ pé nínú òṣèlú o, ọ̀tá ò lọ títí, ọ̀rẹ́ ò lọ títí. Bó bá dìgbà kan, ọ̀tá àtọ̀rẹ́ wọn á dọ̀rẹ́, ọ̀tá àtọ̀tá wọn á tún dọ̀rẹ́. Àmọ́ o, eléyìí ò ń ṣe n tó fẹ́ parí o, torí pé láti ọjọ́ tí Ayọ̀délé Fáyọ̀ṣe tí wọ́n ti yọ ọ́ nípò bí ẹni yọ jìgá lọ́dún 2006, òun ni wàhálà ti bẹ́ sílẹ̀ láàrin òun àti Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti wá dàbíi pé 20 ọdún ti fẹ́ pé. Yorùbá kẹ̀ sọ pé iyán 20 ọdún a máa gbóná fẹlifẹli. Ó wá ń fẹ́ jọ bíi pé nísìnyí gbogbo bí wọ́n ṣe ń pe ìpàdé lọ́tùn lósì pé kí wọ́n forí jì ara wọn lọ́tùn lósì, àti gbogbo àwọn ìjáwé olúborí nínú ilé ẹjọ́, àti gbogbo ìgbà tí wọ́n bá ń ṣọjọ́ ìbí, ó ń fẹ́ dàbí pé kò sọ́jọ́ ìbí kan tí Fáyọ̀ṣe bá ṣe àbí Ọbásanjọ́ tí wọn ò ní ta wọ́n síra wọn. Ní ìsìn tó tiẹ̀ tó wá ṣẹlẹ̀ ni pé àwọn méjèèjì jọ ń ta wọ́n síra wọn lórí owó tùlùtùlù kan. Àwọn kan ní 1.5 billion ní, àwọn kan ní 1.2 billion ní. Àsìkò yìí gan ló wá gbé ọ̀rọ̀ yẹn padà wá sí gbangba. Gbogbo àwọn ayé wá ń bi wọ́n pé níbo lẹ ti rí owó tùlùtùlù yìí, kí gan ló yẹ kẹ́ ẹ fi ṣe? Ọbásanjọ́ wá ń sọ pé òun ti dá owó yẹn padà o sọ́dọ̀ ẹni tó gbé wá fóun, kódà òun ò yọ nínú ẹ̀. Kí Fáyọ̀ṣe ní ẹ bá mi kówó mi, ṣèbú sọ fún mi pé òònà ni gbé wá fún mi. Kí wàá gan ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Kí gan làwọn méjèèjì rí lọ́bẹ̀ tó fi waru ọwọ́? Ìgbà wo gan ni wàhálà yìí fẹ́ dópin, àbí kò tiẹ̀ ní dópin ni? Irú èèyàn wo lọ́básanjọ́? Irú èèyàn wo ni Fáyọ̀ṣe? Kí ló fà á tó fi yọ Fáyọ̀ṣe nípò lọ́dún 2006? Kí ni ilé ẹjọ́ sọ? Àwọn ọjà wo gan ló ti wá wà láàrin àwọn méjèèjì? Gbogbo àwọn ìbéèrè tí mo tò lọ lẹ́sẹẹsẹ yìí, gbogbo ẹ̀ ní ìdáhùn wà fún un. Inú fídíò yìí dẹ̀ ló wà. Ẹ wá wo ibi tí ìjà àgbà méjì ibi tó fẹ́ já sí. Àbá máa pe ẹni tó ti lé lọ́gọ́ta ọdún ṣáà lè pé lọ́mọdé ṣá, kì í ṣọmọdé mọ́. Ẹ farabalẹ̀ kẹ́ wá wo fídíò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Lásìkò òjò ní ìgbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ o, lóṣù kẹwàá ọdún 2006. Wọ́n ní wọ́n fẹ́ẹ́ pẹ̀tù sááwọ̀ nípínlẹ̀ Èkìtì. Ààrẹ tó wà lórí àlééfà ńgbà náà, Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ní kí wọ́n declare state of emergency, tó ń túmọ̀ sí pé ìpínlẹ̀ yìí o, ìṣèjọba àwa-arawa ò ní lè tẹ̀síwájú ńbẹ̀ o. Àwọn ológun kọ́ wá gbàjọba. Wọ́n yọ Ayọ̀délé Fáyọ̀ṣe tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Ayọ̀ Fáyọ̀ṣe, wọ́n yọ ọ́ bíi jìgá kúrò lọ́fíìsì nígbà náà. Ẹ̀sùn wo ló fi kàn án o? Wọ́n ní ó ń ṣòwò ìlú báṣubàṣu. Wọ́n ní kò fẹ́ kí àlàáfíà jọba nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkìtì.
Wọ́n tún wáá ní bí Fáyọ̀ṣe ṣe ń bá a lọ yìí o, Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ńgbà náà ò lè lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ ọ́ kán dáná sun ìpínlẹ̀ Èkìtì mọ́ ọn lórí gẹ́gẹ́ bí ààrẹ. Bó ṣe yọ Fáyọ̀ṣe rèé o. Ìgbà tí wọ́n yọ Fáyọ̀ṣe lórí ipò, ìjọba àpapọ̀ rán adelé wá sí ìpínlẹ̀ Èkìtì. Adelé yìí ló ń ṣe àmójútó gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nígbà náà, wọn ò ní gómìnà. Ọ̀rọ̀ àná kẹ̀dẹ̀ rèé, bá a bá gbàgbé, a lè rẹ́ni bá ṣeré. Bí wọ́n ṣe yọ Fáyọ̀ṣe kúrò lórí ipò yìí kò dá a padà sẹ́sẹ̀ àárọ̀ lágbo òṣèlú lásán o, ó tún dá a padà láàrin ẹgbẹ́. Báwo la ṣe ń sọ pé gómìnà àná mà ní mí, kì í dẹ̀ ń ṣe pé mo parí sáà mi, wọ́n yọ mí bí ẹni yọ jìgá ni. Ó wáá di ọgbẹ́ ọkàn ńlá, ọgbẹ́ ọkàn ńlá fún Fáyọ̀ṣe débi pé ọgbẹ́ yìí ò jiná fún nǹkan bíi 20 ọdún. Láti ìgbà tí wọ́n ti yọ Fáyọ̀ṣe ni Fáyọ̀ṣe ti fi gbogbo nǹkan tó ní búra pé bóun ṣe wà yìí o, ohun tó bá gbà lòun á máa fún un. Kò sígbà tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí ṣáá tí kò ní sọ pé Ọbásanjọ́ ló jẹ́ igi lẹ́yìn ọgbà bóun ṣe fẹ́ẹ́ di ẹdun arinlẹ̀ lágbo òṣèlú. A máa sọ pé Ọbásanjọ́ ló mọ̀ọ́mọ̀ ń pètòpèrò kí ṣubú bá òun lágbo òṣèlú. A máa sọ pé gbogbo ohun tó yẹ kó Ọbásanjọ́ ṣọ́, òun ni ò ṣọ́ o, tó wá ń ṣọ́ ìpínlẹ̀ Èkìtì tó di wípé wọ́n yọ òun nípò. Àmọ́ bá a bá wá béèrè lọ́wọ́ bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ a máa sọ pé n tí àgbàlagbà yẹ kó ṣe làwọn ṣe, nítorí pé báwọn ò bá yọ Fáyọ̀ṣe lórí ipò ńgbà náà, wàhálà ńlá lè bẹ́ sílẹ̀ nípínlẹ̀ Èkìtì. Àmọ́ fún Fáyọ̀ṣe o, ó rí gẹ́gẹ́ bíi pé wọ́n fọwọ́ ọlá gbá òun lójú ni. Ó rí gẹ́gẹ́ bíi pé ààrẹ àná Ọbásanjọ́ ń fi agbára tó ní, ó fi ń fi ìyà jẹ òun ni. Ṣùgbọ́n o, ó tún wá rí i pé adánilóró ẹ̀ ó fagbára kọ́ òun ni. Ìgbà tó fi máa di àwọn nǹkan bí ìbẹ̀rẹ̀ ọdún 2010s, ó ti wá dàbíi pé ìfigagbága àwọn méjèèjì kì í wáá ṣe ọ̀rọ̀ òṣèlú lásán mọ́. Bí wọ́n bá pàdé níbi tí wọ́n ti jọ ń jíròrò ní gbangba, kán pàdé níbi tó ti ń ṣe ìdúpẹ́, kán pàdé lágbo òṣèlú, kán pàdé nílé ìjọsìn gan-an, àwọn méjèèjì á máa tahùn síra wọn, wọ́n á máa sọ̀rọ̀ síra wọn ni. Ìgbà kan rí o, Ọbásanjọ́ ti pe Fáyọ̀ṣe lọ́mọ àlè. Fáyọ̀ṣe dá a padà fún bẹ́ẹ̀ ni pé kó lọ mú bàbá òun wá, ṣé bóun náà bàbá ọmọ àlè ni. Ẹ rí i pé ìjà àgbà méjì rèé, wọ́n ti jọ ń mumi ní koto kan náà. Ìjà yìí ti wá kọjá ká máa sọ̀rọ̀ òṣèlú lásán. Wọ́n ti ń mú ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ mọ̀lẹ́bí, ọ̀rọ̀ ara ẹni, wọ́n ti ń sọ mọ́ra wọn. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó ní í ṣe pẹ̀lú àwọn méjèèjì yẹn, ẹgbẹ́ òṣèlú PDP náà, wọ́n fara kááṣá nínú ọ̀rọ̀ yìí, torí pé bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àkọ́kọ́, á rọ́rọ̀ sọ, bẹ́ẹ̀ bí kejì náà, òun náà á rọ́rọ̀ sọ. Wàhálà yìí wá ń mi ẹgbẹ́ òṣèlú PDP, ó ń mì lògbòlògbò láwọn ìbẹ̀rẹ̀ ọdún 2010s.
And Obasanjo will come out with a rotten mouth, with a rotten mouth, with a rotten mouth to come and be condemning PDP, for which you were president for 8 years, that gave you a platform from prison. A man, when we saw the picture when Obasanjo was released by General Abdulsalam, we would not allow such a man to sit beside you. But the same man is coming, I'm opening the library. My 10 million naira is part of his library. We were made to pay 10 10 million naira as governors in 2005. And I've written to him, return that money over. How can Nigerians be celebrating a corrupt man? Corrupt man. This is the worst ever. Worst ever. Some of you are afraid of what? When you say Obasanjo will do like this. Obasanjo will do what? His time has come and gone. We are the center of the business now.
Àwọn akọ̀ròyìn náà wá bẹ̀rẹ̀ sí ní rí i pé ọ̀rọ̀ yìí ti wá kọjá ọ̀rọ̀ wọn yọ mí nípò, wọn yọ mí nípò, wọn ò jẹ́ n rọ́nà lọ nínú ẹgbẹ́ òṣèlú, wọn jẹ́ n rọ́nà lọ. Wọ́n ti wá rí i pé ó ti di wàhálà ńlá láàrin àgbàlagbà tó jẹ́ pé ó yẹ kó máa tukọ̀ ẹgbẹ́ òṣèlú àtẹni tó dàgbà náà ṣùgbọ́n tí kò fi bẹ́ẹ̀ dàgbà púpọ̀, tóun náà sì fìgbà kan rí léwájú ẹgbẹ́ òṣèlú nípìnlẹ̀ Èkìtì. Ní ìbẹ̀rẹ̀ ọdún 2010, Fáyọ̀ṣe wọ́n bá a po wàhálà àti sùúrùtù. Bí EFCC ṣe ń gbé l'ICPC ń gbé o, ìyẹn àwọn àjọ tó ní ṣe pẹ̀lú ìṣe owó ìlú kúmọkùmọ. Wọ́n ní ó gba àwọn owó kan tó fi ń ṣe ìlọsíwájú ìpolongo ètò ìdìbò fẹ́gbẹ́ òṣèlú PDP.
Wọ́n ní bó ṣe ń náwó yìí kò tọ̀nà. Wọ́n ní gbogbo owó tó ná, kó lọ kó receipt ẹ̀ wá, báwo ló ṣe ná. Wọ́n ṣáà ṣe lọ ṣébọ̀ fódìdí ọdún 8. Ìgbà tó máa di ọdún 2018, EFCC fẹ̀sùn kàn tààrà. Wọ́n ní ó ń ṣe money laundering, ìyẹn kí èèyàn máa kówó tí ò ń ṣe tiẹ̀, kó máa sá sábẹ́ ìka kan ṣo, kó máa gọ síbẹ̀. Wọ́n ṣáà fa ẹjọ́ yìí lọ títí tí, àmọ́ àwọn nǹkan tí wọ́n fi sọrí gbogbo ẹjọ́ tí wọ́n ń pè fún yìí ni pé wọ́n ní ó gba àwọn owó kan tó yẹ kí wọ́n fi máa léwájú ẹgbẹ́ òṣèlú tí wọ́n bá fẹ́ polongo ìbò. Ó dẹ̀ gba àwọn owó yìí ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Wọ́n ló gbà á láwọn ibi tí kò yẹ kó ti gbà á. Ojoojúmọ́ ni wọ́n ń lọ sílé ẹjọ́, ojoojúmọ́ ni wọ́n ń fojú balẹ̀ ẹjọ́, ojoojúmọ́ ládájọ́ ń rí wọn fódìdí ọdún 8 láti 2018 sígbà tá a wá wà yìí. Lọ́pọ̀ ọgbà, Ọbásanjọ́ àti Fáyọ̀ṣe, àwọn alágbára méjì tó bá pàdé làbújá, wọ́n á máa sọ pé ṣèbẹ́jọ́ ló ń bá mi ṣe ẹ, kájọ máa fa ẹjọ́ yìí náà lọ. Fáyọ̀ṣe máa ń sọ ọ́ ní gbangba, ní kọ̀rọ̀, lọ́sàn-án lóru pé Ọbásanjọ́ ló ń fi EFCC àti ICPC lépa ẹ̀mí òun káàkiri. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn alátakò ẹgbẹ́ òṣèlú, wọ́n ní àwọn méjèèjì ní òjò mọ́ra wọn lágbà tó sọra wọn dẹlẹ́dẹ̀ tí wọ́n ń lúwẹ̀ẹ́ nínú amọ̀. Wọ́n á máa sọ pé àwọn méjèèjì wá sọra wọn di bàbá àtọmọ tó yẹ kó máa lé eku síra wọn, ṣùgbọ́n tó jẹ́ pé jò ló ń lé síra wọn. Àwọn méjèèjì wá sọ ilé ẹjọ́, wọ́n sọ di yàrá kẹta wọn, bó ṣe ń lọ wájú ló ń bọ̀ lẹ́yìn. Ìgbà tó fi máa di oṣù keje ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí o, àyípadà ọ̀tun kan, àyípadà ńlá kan ó dé bálé ayé Fáyọ̀ṣe. Ilé-ẹjọ́ gíga tó jókòó sípínlẹ̀ Èkó, ó ní Fáyọ̀ṣe ò jẹ̀bi ẹ̀sùn 11 tí wọ́n fi kàn án tó ní í ṣe pẹ̀lú money laundry, tí gbogbo owó yẹn ń lọ bíi ₦6.9 billion. Wọ́n ní àjọ EFCC wọn ò rí ẹ̀rí kan ṣo báyìí, wọn ò rí mú wá síwájú ilé-ẹjọ́. Gbogbo àwọn tí wọ́n pè gẹ́gẹ́ bíi àwọn tọ́rọ̀ ṣojú wọn, gbogbo wọn ní ẹsẹ̀ wọn ò dàbí pé ó fẹ́ pé mọ́ sílé ẹjọ́. Àwọn tẹ́sẹ̀ wọn sì ń pé kẹ̀dẹ̀rẹ́, ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o. Gbogbo wọn ò tiẹ̀ rọ́rọ̀ sọ mọ́. Ilé-ẹjọ́ da ẹjọ́ nù. Fáyọ̀ṣe lápá ọ̀dọ̀ tiẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọpẹ́ pé kò wá sí wàhálà mọ́ báyìí o. Wàhálà tó wà lọ́rùn òun, wọ́n ti bóun tú u kúrò, òun ò jẹ̀bi. Lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó mọ oyún ògbín nínú ìkarahun lágbo òṣèlú, wọn lọ́wọ́ ti kanwọ́, ẹsẹ̀ ti kan ẹsẹ̀. Ìyà tó Ọbásanjọ́ fẹ́ fi jẹ Fáyọ̀ṣe ló ti fi jẹ́ yẹn, pé bá a bá juni lọ, a lè juni nù. Ìǹtọ́pọ̀lọpọ̀ sọ nìyẹn. Nínú oṣù kọkànlá tá a wá wà nínú ẹ̀, ọ̀rọ̀ tó ń gbóná fẹlifẹli sí lọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tí ò tí ì jujọ́ kan sí méjì lọ ni o. Fáyọ̀ṣe ń ṣe ọjọ́ìbí ni. Ó ń ṣọjọ́ìbí ẹni ọdún 65, 65 years. Ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, òun náà kúkú wà níbẹ̀. Ó wáá ka ọ̀rọ̀ tó ti kọ́lẹ̀ tóyìnbó ń pè ní speech. Bó ṣe ń kà á yìí, ó ní òun ti dáríjì Fáyọ̀ṣe o, òun dẹ̀ ti fọwọ́ ọ̀tún bọ́mọ wí, òun á fi òsì fà á mọ́ra. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe tó ní í ṣe o. Gbogbo àwọn ẹ̀kọ́ tó dẹ̀ ti kọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà nínú ayé yìí, kó di àwọn ẹ̀kọ́ yẹn mú kórí gẹ́gẹ́ bí àtẹ̀gùn fún ìlọsíwájú bí wọ́n ti ń darí ọ̀pọ̀ èèyàn ni.
I believe we must do the four things that occasions like this want us to do. One, we must celebrate. Two, we must give thanks. Three, we must take stock. And four, where we've erred, where we have gone wrong, where we have made mistakes, we must correct them. And I'm here tonight to do the four with you. Up to the time I started coming here, some people called me and said, "We hear you are going to Ayo Fayose's birthday. Can't you remember he abused you?" I said, "Thank you for reminding me." In Yoruba land, we have a saying, wọn kì í lé ọmọ búburú fún ẹkùn pa jẹ. You are not the best Of my political children. You are not. But you have made achievement that must not be ignored. Because even to get me to come to this, you couldn't approach me directly. You send Osita to come and sound me out. Àbí ìwọ bá ṣe rere, ara kì ó yà yà ọ́. Àìṣe rere ẹ tó ní sí mi. You couldn't come direct. And when Osita came, I say, Osita, who also is a political child, I say, well, if he has sent you and you have delivered the message, then say to him that you have delivered the message. And then you phoned me. And I said, Ayo who? And you say, Ayo Fayose. I said, yes, you can see me anytime. Ẹ mẹ́ẹ̀tì pàtẹ́wọ́. And then, even that, you take precaution. Oh, what direct Latin to knock at my door. You send Folusho as emissary to feel the pulse and see what the atmosphere will be. And Folusho came. And when Folusho came, I said, what have you come for? And about an hour later, you came. And you know that I had had the program which took me to Kigali 1 a.m. yesterday. And I was supposed to be in Kigali till Sunday. But when you then told me that your birthday is this Saturday, I said, whatever it takes, I will make sure that I come. And there and then, I started making arrangement. Because ara alẹ́ lẹ́yìn màlámọ́dì, àrùn lára àtà pè é. And I want everybody to learn a lesson from there. And then after you have heard from me, you phone your wife. And I spoke to your wife. And I said, Madam, you and your husband, ẹ ìṣọmọlúàbí. And your wife completely disarmed me by saying, Baba, you are right. Ẹ dáríjì wá. And then when you get that, then what else can I do? Baba, we are right. Ẹ dáríjì wá. So, you've asked for forgiveness. And as far as I'm concerned, you are forgiven. But the lesson, the right lessons must be learned.
Kò jújọ́ 2 lọ lẹ́yìn ìgbà tí bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ yìí, Fáyọ̀ṣe dẹ̀ dá lóhùn pé ẹ ṣé o, ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ ẹnu. Àmọ́ ẹ kú ọ̀rọ̀ ẹnu tó sọ fún yẹn kì í ṣe pé ẹ ṣé o, mo dúpẹ́ fọ́rọ̀ tẹ́ sọ. Ẹ ṣé fún àwọn ọ̀rọ̀ kòbákùngbé tẹ́ ẹ sọ níbi ayẹyẹ mi. Ẹ ṣé bó ṣe jẹ́ pé ẹ rò pé ẹ mọ̀rọ̀ sọ láàrin àwùjọ. Ẹ̀yin tó jẹ́ pé agbo ẹranko ló yẹ kó sọ yín sí. Ó tún ní kódà bàbá Ọbásanjọ́ ó ti ń ṣarán, orí ẹ̀ ò fi bẹ́ẹ̀ pé mọ́. Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀ o. Gbogbo ohun tí mò ń sọ yìí wà nínú ìwé ìròyìn Punch, ó wà nínú ìwé ìròyìn Vanguard newspaper, ó wà nínú ìwé ìròyìn Leadership newspaper. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ̀ bá ń bẹ̀. Fáyọ̀ṣe tún wá sọ pé gbogbo ohun tẹ́ ẹ sọ ni mo gbọ́ o, ẹ bá mi kó owó mi padà, torí pé lójú gbogbo ayé lẹ sọ pé ẹ rówó, ojú gbogbo mùsùlùmí wà lẹ sọ fún mi pé ẹ gba owó, kò sí wàhálà, ẹ bá mi kó gbogbo owó tẹ́ ẹ gbà, mo fẹ́ rí i. Nínú ọ̀rọ̀ tó tún wá sọ yìí náà tó nákọọ́lẹ̀, bẹ́ẹ̀ bá dé nínú ìwé ìròyìn Cable newspaper, Vanguard newspaper, ó tún ní Dangote sọ pé òun kó owó yẹn wá fún yín, ẹ bá mi kówó mi. Nínú ọ̀rọ̀ tó Ọbásanjọ́ fi máa wá dáhùn tákọọ́lẹ̀ wà nínú Vanguard newspaper, wá gbé owó ẹ̀ o Fáyọ̀ṣe, mo ti fi rán Folúṣọ́ Adéagbo sí ẹ padà, bó o ṣe gbé e wá nínú àsùnwọ̀n tó wà, ibẹ̀ náà lówó náà wà, èmi ò ṣí, mi ò fọwọ́ kàn án. Owó tùlùtùlù làwọn méjèèjì wá fi ń ṣe bàṣà láàrin ara wọn. Àwọn kan ní owó yẹn kọ́ ló ń jà sí, n tó ń jà sí ó ju gbogbo yẹn lọ. Ohun tí Fáyọ̀ṣe ń béèrè fún ni pé Ó ti fi àìmọye ọdún fi rédèrèdè ra orúkọ mi tó o ní mo gbowó, bẹ́ẹ̀ kẹ́ owó ẹ lówó yìí wà, olówó ẹ ló wà, bá mi kówó mi. Fáyọ̀ṣe lápá ọ̀dọ̀ àwọn ẹlòmíín, wọ́n ní pọ́jọ́òbí lásán kọ́ ló ń ṣe o. Ó mọ̀ọ́mọ̀ ń sọ ọjọ́òbí yẹn lórúkọ ni láti fi ṣí ara ẹ̀ nípò padà lọ́dọ̀ àwọn tó rò pé ó ti tán fún un lágbo òṣèlú. Lọ́dọ̀ bàbá Ọbásanjọ́ ńkọ́, wọ́n ní àwọn èèyàn kan lè máa rò ó pé lóòótọ́ ló foríjì Fáyọ̀ṣe, ṣùgbọ́n kò foríjì, orí ahọ́n lásán ni. Bẹ́ẹ̀ bá ṣe bàbá Ọbásanjọ́ kì í dáríjì yàn bọ̀rọ̀. Bó o dẹ̀ ṣe sọ pé mo dáríjì ẹ yìí, owó ẹ tó wà lọ́wọ́ mi, èmi á fìyẹn ṣe owó gbà má bínú. Lápò ọ̀dọ̀ Fáyọ̀ṣe, o ò lè sọ fún mi pé o dáríjì mi kó o tún gba owó mi sọ́wọ́, bá ń kówó mi. Bá a bá wá ní ká wò ó dáadáa, ká farabalẹ̀ wò ó. Bí wọ́n ṣe yọ Fáyọ̀ṣe nípò lọ́dún 2006, òun làwọn kan ti sọ pé wọ́n fi àjùlọ hàn ni, kì í ṣe pé nǹkan tó ṣe bẹ́ẹ̀ yẹn ó lágbára tó tó bẹ́ẹ̀, torí pé ó ń ṣe àtakò fún ààrẹ Ọbásanjọ́ nígbà náà ni. Àwọn méjèèjì jọ wá sọ ilé ẹjọ́, wọ́n sọ di ibi tí wọ́n lè máa lọ kán lè máa bọ̀. Wọ́n wá ń fowó tákà láàrin ẹ̀ka ètò ìdájọ́. Àbálọ àbábọ̀ rèé o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ṣé Fáyọ̀ṣe máa wá bẹ̀rẹ̀ sí ní béèrè owó lọ́wọ́ bàbá Ọbásanjọ́? Ṣó máa ní kó gbé owó yẹn wá fún òun lé dandan ni? Ṣé Ọbásanjọ́ náà ṣó máa dá owó padà bó kàn fẹnu sọ ni? Ẹ jẹ́ àwa bára wa sọ lénìí o. Ṣé ẹ rí ọ̀rọ̀ Fáyọ̀ṣe àti Ọbásanjọ́? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Pẹ̀lú àrà ọ̀tun míì ìtọ́ tí ń bá bọ̀ láti 2006 dàsìkò yìí, ọ̀tọ̀ tún ní sáà yẹn. Ọ̀rọ̀ owó táwọn méjèèjì ti wá sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ibi tó bá fẹ́ já sí àámọ́, ibi tó máa wá já sí, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ yẹ kẹ́ ẹ mọ̀ wá níkànnì Yorùbá Gidi TV. Gbogbo ẹ̀ la máa mú wá sétí ìgbọ́ yín àtọ́jú ìwòran yín. Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ rèé o nípa Fáyọ̀ṣe àtọ̀básanjọ́, ohun tó fa wàhálà láàrin wọn kì í ṣe báyìí òun ni wàhálà ti bẹ̀rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a sọ yìí làkọọ́lẹ̀ wà fún ní gbogbo àwọn ìwé ìròyìn. Bẹ́ẹ̀ bá dé Punch, Vanguard, Daily Independent, gbogbo ẹ̀ lè máa bá ń bẹ̀. A kì í bá wọn hèèrà tí ò lọ́mọ nú. Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ gan-an la máa mú wá fún yín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wá níkànnì Yorùbá Gidi TV. Gbogbo likes, comment yín àti bẹ́ẹ̀ ṣe ń subscribe sí channel wa, bẹ́ẹ̀ tó ṣe ń bá wa share àwọn fídíò àgbogbo ẹ̀ là ń rí o. Ọlọ́run ò nípa náà fẹ́ àárín wa. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá o. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Ó dìgbà kan náà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ìyìn, ọpẹ́, ọpẹ́.
Mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì, bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ oko nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi